Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ìròyìn tọ́wọ́ mi báyìí ló ń sọ wípé mi ò kú o, ààyè ni mo wà, mi ò kú rárá. Ta lẹni tó sọ bẹ́ẹ̀? Òṣèré ọkùnrin gbajúgbajà onítìátà ni eléyìí tó ń ṣe eré Yorùbá àti òyìnbó tí gbogbo wa mọ̀ sí Pa Olú Jacobs ló mà ti sọ nínú fọ́nrán kan eléyìí tó wà níta wípé òun ò kú o, láti pàṣẹ ìròyìn òfegè kan eléyìí tí wọ́n gbé jáde ní ìsinmi àná tí í ṣe 30 oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí. Nínú fọ́nrán náà ni bàbá Olú Jacobs ti ń sọ wípé òun ò kú o, ààyè lòún wà, nígbà tí ọmọ bàbá náà bí lédè Gẹ̀ẹ́sì wípé pàpà wọn lẹ́ẹ̀ ti kú. Bàbá níta ń sọ bẹ́ẹ̀, òun ò kú, ààyè lòún wà. Bákan náà ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ aya òṣèré yìí, ìyẹn òṣèrébìnrin Jọkẹ́ Silva, òun náà sọ̀rọ̀. Ó ní ọkọ òun ò kú o, digbí lọkọ òun wà, ààyè lọkọ òun wà, kò sí nǹkan kan tó ṣe ọkọ òun, wípé kí wọ́n yéé sọ àhesọ ìròyìn káàkiri. Tẹ́ ò bá gbàgbé pé nínú oṣù kẹjọ ọdún 2022 ní ìròyìn kan jáde bí irú eléyìí náà tó ní Pa Olú Jacobs ti kú. Jọkẹ́ Silva wá sọ lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, ó ní gbogbo irọ́ tí wọ́n ń pa pọ́kọ òun kú, kò sí nǹkan tó ṣọkọ òun o, ààyè lọkọ òun wà lára líle òun àlàáfíà, kẹ́ ẹ yéé gbèròyìn òfegè kiri mọ́ lórí ọkọ òun. Ẹ wò ó, ààyè ni bàbá yìí wà o, gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ṣe sọ. Ẹ̀yin náà gbọ́ ohun tí bàbá sọ nígbà tọmọ wọn bi wọ́n léèrè nínú fọ́nrán náà pé bàbá wọn lẹ kú, ṣe lóòótọ́ ni?
Hello, Dad. Dad, can you hear me? Yes, they said that you died. They said you died. Alive, you? Okay. No, okay. Yeah, we're going to Ikoyi Club today, so they'll see you out and about. All these foolish people, they're not serious.
Bí 20 arìnrìn-àjò ní àwọn ajínigbé ti jí gbé lọ ní ojú òpópónà Ṣàgámù sí Ìjẹ̀bú-Òde ní déédé aago 8 ọjọ́ ìsinmi àná nígbà tí wọ́n yìnbọn fún ọ̀kan lára àwọn arìnrìn-àjò náà. Àwọn agbébọn náà ni wọ́n ní wọ́n ti lẹ́gọ̀ọ́ sí inú igbó kan ní ọ̀nà tó lọ sí Ṣàgámù sí Ìjẹ̀bú-Òde ní agbègbè iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìlú kan tí wọ́n ń pè ní Ìlíṣàn. Ẹni tó jẹ́ alága ìdàgbàsókè Ìlíṣàn, Wẹ̀mí Ọ̀ṣúndé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn. Ọ̀ṣúndé ní ẹni tó fara kááṣá ìbọn náà ni ó jẹ́ olùgbé Ìlíṣàn Rẹ́mọ, tó sì jẹ́ pé ó ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn Babcock University Teaching Hospital. Ó tẹ̀síwájú pé ìròyìn kan òun lára wípé àwọn ajínigbé wọ́n ń ṣọṣẹ́ ní agbègbè kan èyí tí ó súnmọ́ Ìlíṣàn City Gate, formerly Delabour. Ó sì sọ ọ́ di mímọ̀ nígbà tí ẹnìkan tó jẹ́ olùgbé agbègbè náà tóun náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sọ nípa bí wọ́n ṣe yìnbọn fún ẹnìkan lórúnkún eléyìí tó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn Babcock University. Àwọn tó kù ni wọ́n ní àwọn agbébọn náà ni wọ́n ti kó wọn gba inú igbó lọ, tó sì jẹ́ pé títí tí ìròyìn yìí fi jáde kò tíì sí ẹnikẹ́ni tí ó gbọ́ nípa wọn. Ọ̀ṣúndé fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Ṣàgámù nípa ìṣẹ̀lẹ̀ náà, tí òun sì gbàgbọ́ wípé àwọn ikọ̀ aláàbò wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn bí iṣẹ́ láti rọ́wọ́ tó àwọn amòòkùnṣìkà náà, tí wọ́n sì rí àwọn tí wọ́n jí gbé gbà padà. Awakọ̀ kan tí ẹnikẹ́ni kò tíì mọ̀ ló ti sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o ní òpópónà Lagos-Abẹ́òkúta Expressway eléyìí tí wọ́n ní ó ṣe okùnfà ikú ẹnìkan nígbà tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà tó sáré kọlù ọ̀kadà eléyìí tó ń lọ ní tiẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ọ̀hún ló tún ṣokùnfà ìjàm̀bá eléyìí tí àwọn méjì ní tí wọ́n fara pa yánnayànna kọjá àfẹnuròyìn, tí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá náà wáyé ní aago 3 ọ̀sán ọjọ́ ìsinmi àná. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ, ẹni tó jẹ́ alūkkóró fún àjọ súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lójú pópó, Tracy Babátúndé Akínbíyì, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn sọ ọ́ di mímọ̀ wípé ìjàm̀bá ọkọ̀ náà ló wáyé láàrin ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda kan àti kẹ̀kẹ́ ọ̀kadà Bajaj kan. Gẹ́gẹ́ bí Akínbíyì ṣe sọ, ó sọ ọ́ di mímọ̀ wípé awakọ̀ náà òun náà ló wa ìwàkuwà débìí pé ó sáré tó lọ́ọ́ kọ lu kẹ̀kẹ́ ọ̀kadà eléyìí tó ń lọ ní tirẹ̀. Eré àsápajúdé awakọ̀ yìí òun ló ṣokùnfà ikú ọ̀kan lára àwọn mẹ́ta tó fara pa nínú ìjàm̀bá ọkọ̀ náà. Akínbíyì tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣe sọ wípé awakọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda náà òun ló sá eré àsápajúdé tó sì sáré kọjá bó ti yẹ tó ń bọ̀ láti ọ̀nà tó lọ ní abúlé oko eléyìí tó ń lọ sí Abẹ́òkúta, tó sì sáré kọlu kẹ̀kẹ́ ọ̀kadà eléyìí tó ń bọ̀ níwájú rẹ̀. Ọlọ́kadà àti àwọn èrò tó gbé sórí ọ̀kadà ní àwọn aláàánú ará Samaria kan ni wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ eléyìí tó wà ní Ifọ̀, nígbà tí dókítà tó wà lẹ́nu iṣẹ́ lákòókò náà fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kan nínú wọn ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, tí wọ́n sì gbé òkú rẹ̀ sí ilé ìgbókùúsí ti ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ náà nígbà tí wọ́n ń ṣe ìtọ́jú àwọn yòókù eléyìí tí wọ́n ń gba ìwòsàn lọ́wọ́ ní ilé ìwòsàn ọ̀hún. Alūkkóró fún àjọ súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lójú pópó ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Tracy ó wàá kẹ́dùn pẹ̀lú àwọn ìdílé tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn sínú ìjàm̀bá ọkọ̀ náà, ó sì sọ ọ́ di mímọ̀ wípé kí kálukú kó rọra máa ṣe ò lójú pópó nítorí pé ẹ̀mí ò láàrọ̀.